Ló fàjà ojú pé mo fẹ́ lọ jẹ president, èmi máa jẹ chairman. Ṣé ti yé yín sìn? Òun ló fàjà nígbà tí MC ń lọ sókè. So ó Sego dẹ̀ believe pé according to the agreement they had nígbà yẹn ni pé tó bá ti fẹ́ lọ sí, tó bá ti fẹ́ bọ́lẹ̀ ní as chairman, òun Sego lòun máa bọ́ síbẹ̀.
Ó yẹ kọjọ.
So kò yẹ kó wá tó bí wọ́n fẹ́ fún ẹlòmíì síbẹ̀ lẹ́yìn òun.
Uncle Lagata, ṣe ni mo gbọ́ fìrìfìrì kan, wíníwíní, ṣé fìrìfìrì ló máa ń pè?
Ẹ̀ ń gbọ́ wíníwíní.
Wíníwíní, ẹ̀hẹ́, sorry. Wọ́n sọ wípé ṣe màlẹ́ ti pa fíìmù tí o, pé national lè wá ń ṣe nísìn, pé ẹ̀yin àti Sego five and six nìyẹn, wípé ẹ wá mú MC, ẹ̀yin àti MC báyìí lẹ wá ṣe rí. Ṣé lóòótọ́ ni àbí báwo lọ̀rọ̀ yẹn gangan ṣe jẹ́, àbí wọ́n kàn ń gbérú mọ̀ ni?
Àwọn tó wọ́n sọ, wọ́n kàn ń gbé rumour ni o. Wọ́n ń gbé rumour ni.
Ẹ ṣe national?
No, mi ò ṣe national o. Mi ò ṣe national, but èmi àti Sego lóòótọ́, five and six ni wá.
Okay, five and six.
Àti kékeré ni èmi àti Sego ti jẹ́ ọ̀rẹ́. Àti kékeré Lagos Island àti jẹ́ ọ̀rẹ́, pàdí gidi ni wá. Ìgbà tó dé time ìgbà kan tí mo ní mo wá Kòròdú yẹn, ní àwọn distance yẹn ló di pé àfi bẹ́ẹ̀ ta síra wa mọ́, tó ní kálukú lọ ń lọ tiẹ̀. Then ìgbà yẹn ọ̀rọ̀ party kan sí gba Kòró, mo tẹ̀lé Kòró ńgbà yẹn. So àwọn Sego ṣe, wọ́n ṣe wà pẹ̀lú Fáṣọlá nígbà yẹn. So ìgbà yẹn làwọn kọ́kọ́ ti ṣẹlẹ̀ tó di pé kì í so nǹkan ṣe wà ń Kòròdú báyìí, kókó ń wà lórí ọwọ́ mi, nǹkan kan bẹ́ẹ̀. So ìgbà tó wá dé level kan tí is it not ṣe last year ni tí Lado l'Ogun State tó jáde fún governorship race yẹn. So mo ṣáà fẹ́ máa lọ, mo ti lọ sí Ogun State, wọ́n ti pè wá máa campaign fún Lado, èmi, Sanyẹ̀rì, Kamilu Kompo, Afod, nǹkan kan, àti Bàbá Èṣù àti wà ní team yẹn. So Efele ló wá rí mi. Efele wá pè mí gbà, "Ṣọlá, kí ló ṣẹlẹ̀? Báyìí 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 báyìí. Ah, ìwọ àtàwọn tí ẹ jọ wà l'Ékòó, APC ní wọ́n ṣe, kí ló sún ẹ dọ́dí PDP?" Ah, mọ̀mí, báyìí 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 ni nǹkan tí ó wà nílẹ̀. Àwọn tó di ibẹ̀ yẹn mú, èmi àti wọn fi bẹ́ẹ̀ sí in good time much. So nígbà kó máa lọ bẹ́ẹ̀, máa lọ settle pẹ̀lú wọn, àwọn tí ẹ náà ni ò lè bá wọn jà. So ọjọ́ yẹn wẹ́wẹ́ Àtàwẹ́wẹ́ wá pè mí. Àtàwẹ́wẹ́ wá ní, ah, Yeah, Sulaiman Ado Àtàwẹ́wẹ́.
Àtàwẹ́wẹ́ olórin kan.
Torí ìyẹn èmi àti ẹ̀. Àti ilẹ̀ pẹpẹ báyìí lọ́rọ̀ èmi àti ẹ̀. 'Cause kò lè gba nǹkan tí bẹ́ẹ̀ mi lè gba nǹkan tí lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ kí ń gbọ́ pé nǹkan ṣe mí kó gbójú. Ó pẹ́ nìkan ní gbogbo olórin lóòótọ́, àwọn Paso mo close mọ́ wọn, but wẹ́wẹ́ ẹni tí mo lè wọnú ilé ẹ̀, mo lè wọ bedroom ẹ̀ ṣeré ńbẹ̀, mo lè wọ kitchen ẹ̀ ṣe oúnjẹ bó ṣe wù mí. Èmi àti ẹ̀ close gan. Bí nǹkan ṣe mí sìn sìn báyìí, kàn pé sìn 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 sìn. Tí ò bá dé bẹ̀, ohun tó lọ need yẹn, ó máa sáré sort ẹ̀ fún un. Ó wá pè mí jọ́ yẹn pé, ah, nǹkan bẹ́ẹ̀ wọ́n like nǹkan tó ṣe tó ń gbọ́, kí ló ṣe mí? Nǹkan kan bẹ́ẹ̀ pé ṣé Sego wá ń bínú sí mi? Sego bínú sí mi náà. Èmi ṣe mí ní, ah, olóyè mi ń báyìí báyìí. Ní rárá, òun ti pe Sego, àwọn ti sọ̀rọ̀, àwọn ti ṣe bákan. Ó ní okay, kí n kúrò ńbẹ̀ yẹn, kí n máa bọ̀ l'Ékòó.
Kẹ́ kúrò ní Ogun State.
Kí n máa bọ̀ l'Ékòó.
PDP ní Sego àbí?
APC.
APC, okay.
Ah, mo wá wò báyìí pé wẹ́wẹ́ dẹ̀ kì í, kò ń ṣe tó máa, kò lè rí nǹkan tí ò da, ó tì mí. Ah, mo wá kúrò níjọ́ yẹn. So ó wá ní kí n máa bọ̀ níbì kan. Ọjọ́ yẹn ọ̀rẹ́ mi, Múrí Consular, ó ń ṣe apartment ẹ̀. Wá ní kí n máa bọ̀ ńbẹ̀, mo wá lọ bẹ̀. Bí ṣe ń lọ, mo ní fear pé, ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Kò sí gbogbo wọn wà ńbẹ̀. But ìgbà tí màá dé bẹ̀, ìṣe ọkọ máa kí ló ṣe báyìí, Ṣọlá. Tá jẹ náà kò báyìí, ah, mo jókòó, mo kọ́ fún mi nǹkan tí màá mu ná. So bẹ́ẹ̀ ni kó dà kò sí Ìjà.
ìjà.
So a ṣá sọ̀rọ̀, àṣeré, gbogbo àṣeré níjọ́ yẹn. Ìgbà yẹn ni mo fẹ́ fọ̀rọ̀ tó tán sọ pé bóyá mo kẹ̀yìn sí MC o, mo fẹ́ fọ̀rọ̀ yẹn jáde ni o. Ọjọ́ yẹn, Sego wá ní àwọn tèmi wà nínú squad tí MC organize, pé why tèmi ò sí níbẹ̀? Wọ́n ò pè mí. Wọ́n ò pè ẹ́ kẹ̀, okay.
Tó bá ti di ní ìjọ Monday.
Squad wo nìyẹn?
Àwọn CGI tó campaign fún wa síwájú ńgbà yẹn.
Ok, ní last campaign.
So pé kí n máa, ah, mo wá rí, ok, ó di Monday yẹn, mo kàn lọ sọ́fíìsì ẹ̀ ni. So bàtà ṣe débẹ̀, ṣáà ní kí n jókòó, aṣáà jókòó. Bàtà yẹn lọ bá, òun ló mú mi lọ bá MC. Gbogbo bí MC ṣe kí èmi àti MC ò ní jà, mi ì lẹ́ni tí pẹ̀lú MC mi. But mi jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé mi lọ bá èèyàn. Mi ì mọ ọ́fíìsì MC. Mi ì dé bẹ́ẹ̀ rí. Sego ló mú mi dé bẹ́ẹ̀. Sego dẹ̀ ló sọ pé à, ó sọ ọkọ fún MC níjọ́ yẹn, ó ní, à, ẹni Ṣọlá, ẹ Ṣọlá rè, ẹ̀jẹ̀ òun tí nǹkan bá dẹ̀ ṣe, nǹkan ṣe òun. Pé so àwọn CGI tó dálẹ̀ yẹn kọ̀ọ̀kan, ó gbọ́dọ̀ wà ní àárín wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń jà ní, ṣùgbọ́n sí everything ti settle. MC wo, ó gbọ́ sí mi, ó wà, ó wo ojú mi, ó dẹ̀ wo ojú Sego pé à, tí nǹkan bá ṣe nǹkan, ah. Ó dẹ̀ lókè pé báyìí, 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 àwọn Madam Sade Gwe ni Sego máa pè. Ó ti yé yín sìn, mo fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ yẹn. Immediately, Sego ní nọ́mbà pípé lọ́wọ́ o. Immediately ló, nítorí pé mo fẹ́ sọ reason tí nígbà tí ìjà dé, ta ló jẹ́ kí n tẹ̀lé ni o. Immediately ló ń gba nọ́mbà lọ́wọ́ MC tó dẹ̀ ń pe Madam Sajẹ. Ó pe, ó pe lé, ó pe lé, ó pe lé. Gbogbo wọn dẹ̀ ẹsẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ accept rẹ̀ pé kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Bí mo ṣe wọ CGI ńgbà yẹn nìyẹn. Tí mo fi lọ bá wọn pé a fi campaign gbà yẹn, ṣègbà ṣàwọ̀. Now, nígbà tí ìjà wá dé láàárín àwọn méjèèjì, ah, ló fàjà ojú pé mo fẹ́ lọ jẹ president, èmi máa jẹ chairman. Ṣé ti yé yín sìn? Òun ló fàjà nígbà tí MC ń lọ sókè. So, Sego dẹ̀ believe pé according to the agreement they had nígbà yẹn, ni pé tó bá ti fẹ́ lọ sí, tó bá ti fẹ́ bọ́lẹ̀ ní as chairman, òun Sego lòun máa bọ́ síbẹ̀.
Ó yẹ kó jọ
So kò yẹ kó wá tó bí wọ́n fẹ́ fún ẹlòmíì síbẹ̀ lẹ́yìn òun. So nǹkan tó fara fa ìjà wọn nìyẹn. Àti kíní yẹn dẹ̀ délẹ̀ tó ṣẹlẹ̀ tán bẹ́ẹ̀ yẹn. And ṣé mọ̀, kò sí bí ṣe fẹ́ pagìrì pé mo wá ń lọ ń jókòó sí ilé MC.
MC.
MC fún wa rẹ̀ máa rí mi bí ọ̀dàlẹ̀. Pé ẹni tó mú ẹ déwájú mi ní Sego, kí ló wá ń ṣe nílé mi? Definitely ìwọ yìí, olè ní ẹ, oníjẹkújẹ ni ẹ. So mo dẹ̀ pé ẹni tó mú mi débì kan, òun náà ni màá ṣe kíni?
Tẹ̀lé.
Ni màá tẹ̀lé. So rí ohun tó fa ọ̀rọ̀ Sego ni pé gbogbo ìgbà yẹn mò ń post ẹ̀, mò ń ṣe gbá, mò ń wà pẹ̀lú ẹ̀. Tó bá fẹ́ jáde nígbà mi, mo máa lọ sọ́dọ̀ ẹ̀, bla bla bla, jọ ń jáde. Òun làwọn kan wá rí nínú film industry, àwọn actors. 'Cause tá bá fẹ́ ká sọ pé ẹni tó ní followers nínú àwọn film actors is MC. Tá bá sọ nínú wọn àti Sego ni MC ni. So,
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn máa ń sábà mọ tẹ̀lé MC.
So lọ́ wá rí mi nígbà yẹn pé àwọn tó mọ̀ kúlẹ̀kúlẹ̀ nǹkan yẹn lọ́ wá ń pè mí lọ́dàlẹ̀ pé èmi tí mo wá ṣiṣẹ́ nígbà tí MC kó àwọn èèyàn jọ. Wọ́n wá, ẹ, kò ṣe kò sí níbẹ̀ ni wà níbẹ̀ náà. Wọ́n ṣépè, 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 ṣé kò sí níbẹ̀, ó wá dì sí tán, ó wá lọ ń gbé Sego lórí, ó ń post Sego. Ṣé ṣe wọ́n fẹ́ fún Sego ní chairman? Àwọn ò bá, àwọn tí mo ìgbọ́n sọ fún wọn ní kò rí bẹ́ẹ̀. Bọ́rọ̀ ṣe lọ rè báyìí, ẹni tó mú mi dọ́dọ̀ MC fún wa, MC, ẹni tó mú mi débẹ̀, Sego ló mú mi déwájú ẹ̀. Pé báyìí, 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 báyìí. So tí nǹkan yẹn bá wá ṣẹlẹ̀, mi ń ṣe wèrè, mi ń ṣe abara móore jẹ ẹ̀dá. I will now say I want to now start following MC.
MC.
But all this while tí mò ń post Sego, I never for a day abuse MC Olúọmọ. But mo máa ń praise Sego, mo dẹ̀ máa post ẹ̀, máa ṣe because òye tó ṣe yẹn lásán nígbà yẹn. Kò bá pẹ́ lómi ni, kò bá ní kí ló kàn òun. So kò ń ṣe pé bóyá pé mo ń bá MC jà, mi dẹ̀ ṣe union.
Ok, ẹ ṣe.
Ẹ, tí wọ́n fẹ́ wọ́n fẹ́ pa mí.
Bọ́rọ̀ yẹn ṣe jẹ́
Gbogbo àwọn àdúgbò mi, wọ́n fẹ́ pa mí, tí n bá máa bọ̀ báyìí, ẹ, ó Sego yẹn lẹ́ ń jẹ́ mi, ẹ ṣàánú mi.
Àwa náà gbọ́ la ṣe ní ká béèrè ọ̀rọ̀ yìí délẹ̀ pé what happened, kí ló ṣẹlẹ̀?
Everywhere ni. Mo lọ party, tàì lọ party, wọ́n kọ́ máa dùn ní, wọ́n ní, representative of Sego, Sego, ní represent Sego, Sego, ẹ pé Sego sí bí o, Lagata lẹ pé o. Ẹ má pa mí o.